Àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá, ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. Adúpẹ́ fún Sátì Rámánì
tó ní káwáyé taráyé wá tàbáyé tá ò wúlò, ta ni ó kú Olúwa lẹ́jọ́?
Tàbáwáyé táwọn mú tí.
Ta ni ó kú Olúwa lẹ́jọ́?
Tàbáwáyé táwọn mú gbó.
Ta ni ó kú Olúwa lẹ́jọ́?
Tàbáwáyé táwọn ṣẹbọ.
Ta ni ó kú Olúwa lẹ́jọ́? Adúpẹ́ fún Sátì Rámánì tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn, ta ni ó kú Olúwa lẹ́jọ́?
Adúpẹ́, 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 àníyé dúpẹ́. Onílà ń ṣàkárí tán láàsìgbà náà kan wàlà ń kà fárí tán ìnà àṣàbí làṣẹbí. Tẹ́ bá dúpẹ́ oore tí mo ṣe fún yín, màá lékún. Wọ́n ti bá ṣe aláìmoore, ìyà ń bẹ lọ́dọ̀ mi. Ọlọ́run ní fìyà jẹ mí, kò ní fìyà jẹ yín náà tẹ́ ń wò wá, kò ní fìyà jẹ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò wa àtàwọn tí wọ́n ṣe sábàbí tá a fi débi Dr. Murtada Gbadaka Busari. Jẹ́jẹ́ mo wà nísàlẹ̀ Èkó mi tí mo ti ṣe wọn bàtàgbára mi ká kan tó ní kí n máa bọ̀. Alájà Idiat Ali, ẹnjìnìá Adébọ́lá Ali, àwọn ọkọ̀ ṣe kíni lọ́kọ̀ ṣùgbọ́n wa la fi ń ṣe fìwà kẹsìn. Kó tó ní pé àwọn alájà Rukata Gbẹgẹ Kasali, alájà Abdulyakin Ọláwálé Bakare, Alhujaj International, àtàtún Malu Petroleum àti wọn support wa lẹ́nìí. Àdúpẹ́ fún ìwà àfa náà wò.
Makana aliya.
Àdúpẹ́ fún àwọn tí wọ́n tún wa bí nígbà tó bí wa, àwọn àfáà náà tún wa bí, wọ́n jẹ́ ká mọ ohun tó tọ́ àti tí ò ṣe kíni tí ò tọ́. Fadilat Sheikh Mustapha Subulu Sunusi, ọlọ́ba foríjì wọn. Fadilat Sheikh Ridwanullah Ọlárẹ̀wájú sọ̀nù, ọlọ́ba mi foríjì wọn. Ọlọ́run káwọn àfa wa o.
Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́.
Ọlọ́run káwọn àfa wa.
Àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké.
Allahu gayatuna.
Wa rasulu sayyiduna wa qudwatuna wal qur'ani dusturuna wa jihadi sabiluna wal mautu fi sabilillah asma amanina.
Walitakun minkum ummatun
yad'una ila al-khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Adúpẹ́, adúpẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀gá wa, aṣíwájú wa, onísábàbí ìmọ̀nà wa, Ànábì wa Muhammad, onímọ̀ lam yashkuru nasa lam yashkuru la. Ẹni tí ò bá lè dúpẹ́ fún èèyàn lórí orí tó ṣe fún kò ní lè dúpẹ́ fọlọ́. Alájà Rukayatu Àgbékẹ́ Kasali, Ọlọ́run tó fànà yẹ yín, òun náà ló tún fè nínú ẹ̀yìn, kò máa ní sọ yín dẹ̀lẹ̀ ẹ̀yà bódọ̀là.
Kó máa ní sọ yín dẹ̀lẹ̀ ẹ̀yà bódọ̀là.
Orí òní ta yín, ọrùn sì ní wọ̀ àti gbogbo ẹ̀ náà tẹ̀ ń wo ètò wa lénìí. A fẹ́ bẹ̀rẹ̀ àkọlé ọ̀rọ̀ tá a pè ní concept of prayer in Islam. Ọ̀nà wo là á máa ń gbé àdúrà gbà nínú Islam, àti àdúrà wo ló lè ṣe kínní ló lè gbà? Eléyìí ní apá kìíní, eléyìí ní apá kìíní. Àtàbáyà ní agbègbè Island àbí tó súnmọ́, ẹ pàdé mi ní Jamaatu Islamiyah number 109 Tokunbo ní aago 11 sí 11:30. Àṣewọ̀ zuri and election bẹ́ẹ̀ náà kọ́lọ́kọ́ gbà ní Ìbàdàn. Tó bá dé ọ̀lẹ́, a máa wà ní ẹgbẹ́ Old Central Mosque ní Nnamdi Azikiwe. Wílé náà àfi wá ojú rẹ̀ Ọlọ́ọ̀ni, Ọlọ́run jẹ́ ká bójú rẹ̀ pàdé.
Today we are going to discuss on concept of prayer in Islam. Prayer is very, very important. We need prayer in every aspect of our lives. And there's a lot of prayer in the Quran and in Ahadith. So, ló fi jẹ́ pé tá a bá fẹ́ gbé nǹkan kan yẹ̀ wò. And mind you, we always said, this program is purely religious program. Ètò ẹ̀sìn ni, kò ní nǹkan míì ṣe. So a lè sọ nǹkan míì kó tako methodology, I mean ideology tiẹ̀, kó tako perspective tiẹ̀. You are free. Even the Constitution of Nigeria allows you to have your own freedom of thought, freedom of association, freedom of expression, in as much it does not attack or criticize or condemn another ideology. So eléyìí náà la wò pé mùsùlùmí wa, mùsùlùmí ni wá, a máa ń ṣe àdúrà ní ẹ̀kọ́ gbọ́ yín náà, Ọlọ́run máa ń gbàdúrà. We do always offer prayer, but only Allah, our creator, that accepts prayer. Ẹ gbọ́ yìí dáadáa. Ọlọ́run ló máa ń gba àdúrà, àwa máa ń ṣe àdúrà ni. Ká tó lọ sínú Quran, aṣíwájú Ànábì wa Muhammad gbọ́ concept méjì yìí o. Ó ní ẹ ní jókòó ṣàdúrà kan àfi kọ́ lọ́n kó pín sọ́nà mẹ́ta. He said any prayer that you sat down and offer, Allah is going to divide it into three. Á pín sọ́nà mẹ́ta. Àdúrà yẹn tó bá wu Ọlọ́run àfilẹ̀ ẹ lọ́wọ́ báyìí. Ìgbà míì aburú kan fẹ́ ṣẹlẹ̀ bí àdánwò, Ọlọ́run àfi àdúrà yẹn ṣe kí ni àfitì dànù. Ẹlẹ́kẹta, á tọ́jú àdúrà ẹ̀dì ẹjọ́ gbẹdà kíámà tó bá fún ẹ láyé aṣọ ẹnu pé sọ kárò náà nù. That is prophetic statement that Almighty Allah always divided our prayer into three. One, He may grant your request instantly, that you are going to see the result of your prayer. Two, there's a calamity that's about to befall on you. Allah will now use that prayer to avert it. So the calamity, the trial or tribulation will not come unto you. The third one, if Allah grants your request, He's going to take you away from Islam, as he did to Fir'aun. He was asking for money, they granted him money, and that money made him to be a kafir at the end of his life. So kọ́ gbà pé gbogbo àdúrà tó ṣe lọ́nà bá gbà, àmọ́ Ọlọ́run ni ó gbà síbi tó bá fẹ́. Ọ̀rọ̀ lẹ́ẹ̀kejì, ó ní nǹkan kan ń bẹ àwa la ní, nǹkan kan ń bẹ Ọlọ́run ló ní, nǹkan kan ń bẹ wà láàrin àwa àtọ́lọ́run sallallahu ta'ala alayhi wa sallam. He said there's a deed that belongs to us. Nobody can share it from us. And there's another one that belongs to Almighty Allah. Nobody can take away from him. Another one is between we, human being, and Allah, our creator. Ànábì ní ẹ̀rí tó jẹ́ tiyín, tó jẹ́ tiyín. Òun náà níṣẹ́ tẹ bá ṣe o. Iṣẹ́ dáadáa ni iṣẹ́ kejì. Kí ló fi gbé lẹ́yìn? Mọ́ ní amílà sọ́ọ̀lẹ̀ hàn fali nafsihi wa man asa fa'alayha wa ma rabbuka
bizallamin lil abid.
Ó ní ẹni tó bá ṣe dáadáa ṣe fọ́dọ̀ ara ẹni o. Ẹni bá dẹ̀ wá ṣẹ̀dá kejì náà, orí ara náà ló ṣe fún tó gbọ́dọ̀ bá kì í ṣe wà lábọ̀sí. Whosoever does an atom weight of deed, he does it or she does it for her own sake or his own sake. If he does otherwise, it's all for his own sake, because Allah will not be unjust to any of his creation. Ọlọ́ba àdìsí àwọn alábọ̀sí. Ó wọ́n léyìí tó jẹ́ tọ́lọ́run, òun lẹ̀mí. Ìgbà tó bá ló máa ṣe kí ni ló máa gbẹ̀mí ẹ̀, òun ló ní nkẹ́. The one that belongs to Almighty Allah is the soul. Anytime he likes, anywhere, any day, he took away every creation souls. Allah yatawaffa al-anfusa hina mawtiha. That's Quran 39. Ọlọ́ba ní èmi ni mo máa ń gba ẹ̀mí hina mawtiha nígbà tásìkò kó ẹ bá tó ni ó gbọ́jọ́ lọ́jọ́ lọ, ó ṣe warawara. Yorùbá lẹ́fù nìyẹn, kò sínú Islam. You are going to die at your appropriate time, and we get to announce untimely death, you get to announce the sudden death. That's your own theory. This is Islam. It's a way of life. He deals with everything. He explained everything in detail without leaving anything at ambiguity. Ó ṣàlàyé gbogbo nǹkan. Ọlọ́run ló ní ẹ̀mí, òun ló sì máa gbẹ̀mí kúrò lára nígbà tó bá wù ú. Àdébíyá Ní tó wà láàrin àwọn àtọ́lọ́ ibi tá a fẹ́ dúró lórí àdìsí nìyẹn. Òun náà ní kí ni àdúrà. Orí tiwa ní láti offer àdúrà, tọ́lọ́mọ láti gba àdúrà. You get it right? It's our responsibility to offer prayer. It's not left for Almighty Allah to accept or reject. Lọ́dọ̀ ọmọ ìyá wa tó ń tẹ̀lé Jésù, ọmọlẹ́yìn Kristi, wọ́n náà máa ń gbórin yẹn lẹ́nu wọn náà. Wọ́n ní ìyìn rẹ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà, ìyìn rẹ Ọlọ́run ọba tó gbọ́ tálọ́gbọ́n gbàdúrà Allah. Nítorí anabisa Jésù ó practicalize nígbà tó fẹ́ jí Lásárù. Wọ́n ló gbójú sókè, ó ní Olúwa, mo fẹ́ kó o gbọ́ àdúrà mi bó o ṣe máa ń gbọ́ àdúrà mi tẹ́lẹ̀. Matthew 21 verse 43. Ṣé o gbọ́ mi yé? He said, "Oh God, I want you to accept my prayer as you always accept it before." Ó pe Ọlọ́run, ó ní mo fẹ́ kó bá mi dá ẹ̀mí padà sára arákùnrin yìí. Ó sì pariwo Lásárù, ẹni tó kú dẹ̀ ṣe kí ni? Ó dìde. Allahu Akbar. Yẹn kọ́ sọ pé òun máa jí òkú dìde bí ìsinmi là. Kí ló ń jí òkú dìde? Àdúrà ni. That's because of prayer for you. Jesus wake up a dead person with prayer after calling Almighty Allah to accept his prayer. Àdúrà gbà, ìwọ ni kò mọ bó o ṣe ṣe àti gbàgbọ́ rẹ nínú àdúrà. The first person on the earth, according to our Islamic belief, Ànábì Ádámù ni. Bí pé aláàmọ̀ kan sọ pé kìí ṣe ànábì, àmọ́ Ọ̀rúnmìlà ànábì, òun wàhálà tiẹ̀ nìyẹn. Nígbà tó ní Ádámù kìí ṣe ànábì, Ọ̀rúnmìlà ànábì, tó Ọlọ́run kó ṣàánú ẹ̀ ọ̀run.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
Salamu alaikum, Sister Koyumo.
Wa alaikum salam.
Mo gbọ́ pé ẹ̀yin náà ń jẹ̀ràn hajj tó ń bọ̀ lọ́nà.
Insha Allah.
Èló lẹ ti wá san báyìí o?
Ah ah, àràfá tí a máa gùn ní oṣù June ni màá tí wàá máa sanwó ẹlẹ́nisìn. Tó bá yá mi màá sanwó jọ.
Ṣé ò tí ì gbọ́ pé lẹ́yìn March 29, 2024, àjọ National Hajj Commission of Nigeria sọ pé ó ṣeéṣe káwọn má gba visa fẹ́nikẹ́ni mọ́ tó ń fún ti hajj tó ń bọ̀?
Ah!
Ọ̀rọ̀ ha kọ́ lélẹ́yìí, àpò rẹ ni kò yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tẹ̀lé Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited lọ sí hajj tó ń bọ̀ lọ́nà, ẹ rí dájú pé ẹ san ₦4.5 million owó àkọsan gẹ́gẹ́ bí NAHCON ti ṣe là á kalẹ̀. Hajj Mọ̀sùrù, iléeṣẹ́ alálàájì tá a ti mọ̀ pẹ̀lú hajj tó ń ti súnà, àwọn àfáà tó dáńtọ́ ló ń kérò wọn ṣiṣẹ́, ibùgbé tó dára nílùú Mọ́kà tó ń ti Mọ̀dínà tí kò jìnnà sí ara gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé lákòókò iṣẹ́ hajj lẹ máa dé láì yọbì kan sílẹ̀, insha Allah. Ẹ tètè máa lọ gba fọ́ọ̀mù yín ní Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, 08023364653, 08023364653. Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited, èyí ni ó sanwó, má jẹ́ kó dọ̀la o.
لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited wọ́n tún gbé tuntun dé. Ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wá ra data olówó pọ́ọ́kú, MiFi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street, Ìtafájì Market, Lagos Island. Láti ra fóònù tí yín, SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ pọ̀yọ̀kú, MiFi àti router, ẹ pè 08023836829 tàbí 07034726301. Láì gbàgbé 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited, ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
Salamu alaikum, Sister Koyumo.
Wa alaikum salam.
Mo gbọ́ pé ẹ̀yin náà ń jẹ̀ràn hajj tó ń bọ̀ lọ́nà.
Insha Allah.
Èló lẹ ti wá san báyìí o?
Ah ah, àràfá tí a máa gùn ní oṣù June ni màá tí wàá máa sanwó ẹlẹ́nisìn. Tó bá yá mi màá sanwó jọ.
Ṣé ò tí ì gbọ́ pé lẹ́yìn March 29, 2024, àjọ National Hajj Commission of Nigeria sọ pé ó ṣeéṣe káwọn má gba visa fẹ́nikẹ́ni mọ́ tó ń fún ti hajj tó ń bọ̀?
Ah!
Ọ̀rọ̀ ha kọ́ lélẹ́yìí, àpò rẹ ni kò yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni o, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tẹ̀lé Haji Mọ̀sùrù Consolidated Travels Limited lọ sí Hajj tó ń bọ̀ lọ́nà, ẹ rí dájú pé ẹ san ₦4.5 million owó àkọsan gẹ́gẹ́ bí NAHCON ti ṣe là á kalẹ̀. Haji Mọ̀sùrù, iléeṣẹ́ alálàájì tá a ti mọ̀ pẹ̀lú Hajj tó ń ti súnà, àwọn àfáà tó dáńtọ́ ló ń kérò wọn ṣiṣẹ́, ibùgbé tó dára nílùú Mọ́kà tó ń ti Mọ̀dínà tí kò jìnnà sí ara gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé lákòókò iṣẹ́ Hajj lẹ máa dé láì yọbì kan sílẹ̀, insha Allah. Ẹ tètè máa lọ gba fọ́ọ̀mù yín ní Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, 08023364653, 08023364653. Haji Mọ̀sùrù Consolidated Travels Limited, èyí ni ó sanwó, má jẹ́ kó dọ̀la o.
لا شريك لك لبيك، إن الحمد.
Lé ẹ̀ bá wà lóòkèrè ẹ̀ lè má mọ̀ ní Nàìjíríà ó ti di baraku. I'm sorry for the power interruption. That's why we have the break in transmission. So we are going to continue our discussion. May Almighty Allah guide us aright. So àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná wọn náà ni wọ́n ṣe mọ̀nàmọ́ná. Ibi tá a dé ni wípé ẹ̀dá àkọ́kọ́ lórílẹ̀ tá a mọ̀ sí ànábì wa Adam, òun ló jẹ́ ká mọ̀ pàdùn àmà ń gbà. Inú Suratul Baqara, ọlọ́ba ní bisimilahi rahman rahim, fatalakọ Ádámà kalimati min rabbi fataba alayhi. A fi ọ̀rọ̀ kan pàdé Ádámà nígbà tá a ní kó má ṣe tó ṣe tó fi kó lọ gbàjẹ́ náà. We sent a word unto Adam to offer prayer for forgiveness. So the Suratul Araf ní àdó ẹ̀ wá wà, Quran 7 verse 27, pé Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. So wọ́n sọ pé Olúwa wa o, èmi àtìyàwó mi àti ṣàbòsí fẹ̀mí ara wa, tó o bá foríjì wá kó kẹ́ wa, a máa jẹ́ ní òfò. That, oh Allah, I and my wife have transgressed your limit by eating from the fruit that you said we should not eat from. But if you not forgive us and accept our repentance, we are going to be among the loser. Ẹ wo olùmọ̀lẹ́fàtàbà àlẹ́ yìí, àgbàdúrà rẹ̀, àgbàdúrà rẹ̀. So the first concept of prayer in Islam is to rely on Allah and believe in your prayer. Ìyẹn wà ní Quran 2187. Quran 2187. Ó ní bisimilahi rahman rahim. Iza sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i iza da'ani falyastajibu li waliyu'minu bi.
Yóò bí.
If my servant ask you about me, Allah, tell them I'm very nearer to them than the jugular vein. But if they want their prayer to be accepted, they should believe in me. Ó rọrùn, kò rújú rárá. Ó nígbà tí àwọn ẹrú bá béèrè lọ́wọ́ rẹ wọ Muhammad nípa mi, sọ pé mo súnmọ́ wọn ju káṣọ ọrùn wọn lọ. Tí wọ́n fẹ́ kí àdúrà wọn gbà kán gbà mí gbọ́. So you are getting things right. So the concept number one is to believe in the prayer and you offer the right prayer. Adam offered prayer to Almighty Allah and Allah accepted his prayer. In Quran 40 verse 60 again, Allah said, Adiuni astajib lakum. Ẹ pè mí, màá dá lóhùn. So please try and write all our quotations down. Because some people are mixing prayer with shirk. They are mixing prayer with what Almighty Allah forbids. Ẹ lọ ṣàdúrà, ẹ lọ wá iyọ̀, kẹ wá ta kókó ẹ, kẹ wá máa wá láboyún, kẹ fún ẹ lọ wá gbàdo, kẹ dà sí ti ẹ tún pẹ́ di ẹlẹ́dìẹ, èdè tó fẹ́ jẹ́ gbàdúrà tó tún pa. Ó dẹ̀ máa ní rògbòn, ó máa rí láwà ní ẹlẹ́yà ní ìyàwó ẹ̀. So that's why we want to explain the concept of prayer in Islam. Only Allah accepts prayer. Mo máa ń kóòtù actress kan báyìí tó ti kú, Mojí Ọláìyá. Only the reason why I accepted Islam is that there is no intermediary between me and my creator. Ó ní ìdí tó fi gba Islam ni pé kò sí onígàgá kan láàárín òun àtọlọ́ba tó fẹ́ ṣàdúrà sí. So you don't need to go and seek for anybody. You yourself, you should offer prayer direct to your creator, which is Almighty Allah. A máa sọ àwọn nǹkan tá a fi ń bẹ Ọlọ́run nínú iṣẹ́ eré, nínú àwọn àsìkáàbù. Àmẹ́kọ́ gbà pé Ọlọ́run bá ló ń gba àdúrà, kò sì ní gbà nǹkan kan kó tó gba àdúrà. He does not accept plan. He does not accept anything. Your prayer is between your heart and to your creator. Kò ní ìdí ẹran, Kì í gbowó, kì í gbòbì, kì í gbèkuru, kì í gbà kankan. Àdúrà tí ò dẹ̀ nígbà ò ní jókòó ṣe bí ó ṣe pin la ṣàlàyé fún ẹ yẹn. And sometime in the Quran, ọlọ́pàá sọ fún wa o, ẹ súnmọ́ àwọn afáà gidi o, ó ní àṣà antakirawu ṣe án wàá wà hẹ́rù lọ wàá ṣàtúnyìbù ṣe án wàá wà ṣàlọ́ wà lọ àlámù wàá tún láta àlámù.
وهو خير وأنتم لا تعلمون.
Allah said sometimes you dislike something, you dislike, but what you dislike is good for you. And sometimes you like something, what you like is bad for you. Wallahu a'lam, only Allah knows. Wa antum la ta'lamun. You don't have the knowledge of what Allah has. Ìbàdí Allahu alamu, Allahu alamu tó pamọ́ ojú Ọlọ́run ló tó, ibi tó ti wá ní Allahu alamu. Wallahu a'lam. Ọmọ ìyá mi, bàbá mi, màá mi tẹ́ ń wé ètò yìí, tẹ́ ń gbé ètò yìí, àdúrà wà. Apá kìíní lélẹ́yìí o. Ìgbà tádùá máa ń gbà, àsìkò tádùá máa ń gbà, irú àdúrà wo la lè ṣe, èwo la gbọdọ̀ ṣe. Èyí máa ń torí àdúrà sórí ibú o. Lọ́sọ́rọ́tò Mariam, nígbà tí ànábì Sakaria ń ṣàdúrà, ó ní wàlám àkúnbídùn ayé rọ́bì ṣẹ́kíyà. Mo mọ̀ pé mi ní tara àdúrà yìí sórí ibú o, mo fẹ́ bímọ. Yẹ̀rífù ní ọmọ tí ó jogún mi, wọ̀yẹ̀rífù àlì Yakuba tó jogún ara lè Yakuba, wọ̀já lè rọ́bì rọ̀díyà, wà bá mi yọ́nú sí. Allahu Akbar kabira. Nígbà tó bá ní kó máa fa yára kàyà hílò sanjabila altababila wọ́tababila táwọn afáàní kẹ́ máa kà gánsùlù arishi, mọ̀láka ló ń jẹ́ sanjabila, mọ̀láka ló ń jẹ́ altababila. Wọ́n wà náà aka Kùránì amaka dàláìlù, kí ló ń jẹ́ dàláìlù? Àfáà kan ló kọ̀ kó Lárúbáwá jọ ló fi yan ànábì dàláìlù khairat. Kí ló ń jẹ́ dàláìlù? You must know that any prayer not written in the Quran cannot be found in the Hadith. As a Muslim, don't offer it. Àdúrà tó bá ti lè trace sínú Quran, tó lè trace sínú Ànábì wa Muhammad, ọ̀rọ̀ ànábì Muhammad, má ṣe rárá. And the past scholars have taken pain in collecting all this prayer. One of the greatest book of prayer is collection Imam An-Nawawi, onágbèlú Kitab al-Azkar. Ọlọ́run bá ní ká máa pè ń ká máa fọ̀ ọ́n mọ́. Mo ti kọ́ ní Quran 40 verse 60, Quran 2 verse 187. Ó ní yá ìwé alladhina amanu, ṣé o ń gbọ́ mi yé? Iskurullah dhikran kathiran wasabbihuhu bukratan wa asila.
وأصيلا.
Islam does not put any burden on you. Islam ò gbé ẹrù kankan lé ẹ lórí, ìwọ ni kó má kọ́wọ́ bọ́ tágbára rẹ ò ká, má lọ yáwó mi kankan fún anything. He said, "Oh you believe, remember me always. Iskurullah dhikran kathira. Remember me always. Wasabbihuhu bukratan wa asila. And celebrate my praises in the morning and in the evening." Ṣàtọ̀bọ̀ nígbà tó bá kásùbà àtọ̀ àti bàtà bá fẹ́ sùn lálẹ́. We need Allah in everything, particularly in this time of ours. Táwa dáa tó ànábì Muhammad, ó tún máa ń ṣàdúrà kó o má sọnù kó o nínú ẹ̀sọ́ lọ́ba fi ràn á ní yá musarrifal qulub sabbit qalbi ala dinika aw ala ta'atik. Oh Allah that directs the minds of human being, let my mind be firm on your religion. Yẹn ní Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Ó nídìí ẹnì kankan sẹ́ẹ̀ bí iṣẹ́ wa kàlọ́ wa tó bá mọ̀ ká sọ ní Yorùbá, orí ìrun nìkan láti sọ èdè míì. Olúwa o, la tuzigh qulubana, má gúrí ọkàn mi, ba'da idh hadaytana, lẹ́yìn ìgbà tó o ti fọ̀nà mọ̀ mí, wa hab lana min ladunka rahma innaka antal Wahhab, wá fún mi ní kí àti ìgẹ̀ látọ̀dọ̀ rẹ, nítorí pé ìwọ ni ọba oníbú ọrẹ. Fakọt kò ní di ṣéwù, kò ní di mùdírù, kò ní di mísánà, kò ní di àmírù, kò ní di mufasiru. Your prayer does not need anybody to be accepted. Forget about tales by moonlight. Ẹ̀sọ́ bá ń ṣàdúrà ládùúgbò kan, Tó bá gbàṣẹ ṣéwù, olóhùn máa kádùá ẹ̀ níbo ló wà? Ṣé òṣèlú máa kádùá tèmi? Kò ní kádùá mi nà ó. Ẹ tó bá ṣiṣẹ́ ló máa gba aládàá. Kùránì ló sọ bẹ́ẹ̀. Máa ń já abẹ́lẹ̀ asana fọlá wọn ṣe wà mẹ́fà àlíyà wà máa ń já abisẹ́ yíyá tí fàṣẹ ìlànà fìlà. Àbí Ọlọ́run kó sọ wájú ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tún tẹ̀síwájú. Ó tún wá láǹfààní kan kákàyọ̀ kan ní àwọn àsìkò tádùá máa ń gbà. Àdúrà máa ń gbà nígbà tó bá kírun tán o. Ó wá láǹfààní ẹ̀ lẹ́ẹ̀márùn-ún lójúmọ́, lẹ́ẹ̀márùn-ún lójúmọ́. Suratul Isra onífàyìzá farakita fansọ́b wàhílà rabbika fàrígà. Ibi tá a máa dúró sí nìyẹn, ibi tá a máa dúró sí nìyẹn o. Ó ní nígbà tí o bá kírun tán, tọrọ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fàyìzá farakita fansọ́b wàhílà rabbika fàrígà. That's why our prophet, after make salama, salam alaikum wa rahmatullah, salam alaikum, he said, astaghfirullah, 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 Allahumma la mani'a lima a'tayta wala muti'a lima manata wala yanfa jaddu minkal jaddi, Allahumma anta salam wa minka salam. After reciting Ayat al-Kursi, Ànábì bá ti sálámà báyìí tó ṣe astaghfirullah mẹ́ta, akata Kursi o, akalama lamaniya, akalama anta salam. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wà bẹ̀rẹ̀ o, tó bá fẹ́ jókòó àdúrà, àkọ́ ẹ̀ bọ́n ṣe ń jókòó àdúrà, à á ṣàlàyé fún ẹ kí nìkan tó gbọ́dọ̀ kọ́kọ́ sọ kó tó fàdúrà ẹ̀ sáàárín, kó tó wá fi sí ìgbẹ̀yìn. Kò sẹ́ni tí ò ní ìdí àdúrà o. Bó tiẹ̀ ní ìdí àdúrà rárá, Nàìjíríà gan ní ìdí àdúrà. Nàìjíríà ní ìdí àdúrà fáwọn olórí wa yìí o. Ìmọ̀ àdúgbò tí wọ́n ń gbé o. Àwa island, omi iyọ̀ làwa mú o, omi iyọ̀. Àní táàpù rárá rárá rárá. Àtúmọ̀ àdóde mọ́là ní mọ́là bó come now, I beg you now, come and serve me now. Àtúnbẹ̀ island, premier local government, premier local government, no running tap water. We are now drinking salty water. Is it good for our health? Is it good for our health? So we need prayer, we need prayer, we need prayer to call our creator without mixing it with anything that has to be associated partner with Almighty Allah. Àwọn kan wà, àwọn oníṣẹ̀ṣe, àwọn máa ń súre ni, wọ́n sì máa ń pe àwọn bàbá wọn, wọ́n ṣe gbàgbọ́ nìyẹn. Wọ́n máa ń dàrẹ́tà sí tí wọ́n gbà pé olùdá wọn. Àwa ń tiwa máa ń gbà, a máa ń dàrẹ́tà àdúrà títa ní Allah, and it's ever listening. Sórí tó kọ́kọ́ sọ ní tó ń kọ́ mi tó tí mo ti yẹn sẹ̀mí àhàn sí ìra àlímọ̀ wàháyà, wọ́n ní ó máa jó ìjó òye tó ń jó yẹn. O tiẹ̀ tó wá pé dáadáa, sẹ̀mí àbàsíra wàlímọ̀ wàháyà, kí ló jẹ́ wàlímọ̀? Kí ló jẹ́ orúkọ náà mẹ́rin lọ́kọ̀tọ̀ sẹ̀mí àn bàsíra àlímọ̀ wàháyà.
Wà.
Sẹ̀mí á, ọba tó ń gbọ́ tí ò létí ó sì ń gbọ́. Bàsíra, ọba tí ò lójú tó sì ń rí. Àlìmọ́, ọba tó nímọ̀ gbogbo nǹkan. Wàháyà, ọba àlàyé tí ò ní kú. Abraham Adégbọlá ló ń ta ni Ọlọ́run, ẹ̀ka ẹ̀ta kùrù sí òfin kó wá gbàgbọ́ lóku. Ta ni Ọlọ́run? Ọlọ́run ní Allahu la ilaha illa hu al-hayyul qayyum la ta'khusuhu sinatun wala nawm lahu ma fi samawati wa ma fil ard man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa biman sha'a wasi'a kursiyyu samawati wal ard wa la yahuduhu hifzuhuma wa huwa ó wá bèrè tani Ọlọ́run.
Ifs. Ọwọ́ lálẹ́
Imam àgbà Alámúra Abbas ó ní àyà tó ga jù, àyà tó ga jù ní Quran, àyà kùrùsí òní. Súrà tó ga jù ní Quran, súrà tó Fatiha ni. Abẹ́ Ọlọ́run má lè wá kó nínú ẹ̀sìn Islam látara ròrí wa tá a tún wá nǹkan míì láti rọ́pò ẹ̀sìn. Ẹ má gbàgbé pé a máa sábà kó táyà mẹ́ta bá wáyé wá sí lọ́ọ̀ni o. Àyà alákọ̀ọ́kọ́, Quran 51 verse 56. Ọlọ́run pa wá lẹ́yìn ká sìn òun, Ọlọ́run bá kì í sìn wá. Quran 2 verse 21. Àfáà tẹ bá súnmọ́ tẹ máa jọ sọ̀rọ̀, ẹ sọ kó máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ọlọ́run tó ń sìn wá tá a láàsìn. Àwọn olùgbé ọ̀rẹ́ wà derogative ni. Ọlọ́run tó ń sìn wá kò sìn wá o, kò sìn wá. Ó pa àwọn aláṣẹ ká sìn. Allah does not worship us, he commanded us that we should worship him. Quran 2:21. Kí Bẹ̀rẹ̀ yà yóò announce ubudu rabbakum, ubudu rabbakum, because alladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yìí wa o, má lè wá kó ní Islam. Ata jẹ gbèsè, Ọlọ́run bá wa san. Ata ní àìlera ara, fún wa lálàáfíà. Àwọn tó máa ń dà láàmú, ó bá tún wọn ṣe. Àwọn tó kọ́ ń dà láàmú, bá tún wọn ṣe. Àwọn táyà ń dà láàmú, bá tún wọn ṣe. Àwọn tíṣẹ́ ń dà láàmú, fi wá lọ́kàn balẹ̀. President wa, Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, Ọlọ́run bá darí ẹ̀, bá darí ẹ̀, àtàwọn ministers, àwọn gọ́fúnà wa, bá darí wọn, àwọn ìmáàmù wa, ee, Ọlọ́run bá tó wọn kọ́ lè máa sòótọ́. Ọlọ́run bá pèsè jẹ́ ẹ̀mú fún kọ́ máa tọrọ owó káàkiri, káwọn máa sọ tí ò yẹ kó sọ. Àbẹ̀wò Ọlọ́run, ilé mi, ilé tiẹ̀, Ọlọ́run kò ṣe nínú ilé mùsùlùmí. Rabbana ij'alna muqimi salat wa min dhurriyyati innaka sami'ud du'a. Rabbana ij'alna muslimina laka wa min dhurriyyatina ummatan muslimatan laka wa arina manasikana wa tub alaina innaka anta tawwabur. Alájà Rukayatu Àgbékẹ́ Kasali wàrà fanawo makana aliya lọ́la mọ́mí inshallah. Ẹ bá rọ ètò wa yìí náà lọ́wọ́, account number ni wọ́n ti display lẹ́ẹ̀kan yẹn, tó yẹ pé Keystone lè fẹ́ fi sí Markaz Dawa Venture, Markaz Dawa Venture, 10 in four places, 19658, 19658. Bẹ́ẹ̀ personal account wa ní First Bank, yẹn jẹ́ 3075764178, First Bank, Kọ̀mọ̀dé Ìjùmọ̀jàlá. Ní ìṣẹ́jú 30 minutes, ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá ti lo mobile app rí tẹ́ ẹ ló mọ́, ẹ lọ block ẹ o. Tẹ́ bá ti lo mobile app rí tẹ́ ẹ lọ block. If you have used mobile app in any bank and you are not using it again, please kindly go and block it. They nearly move, they already move it. They move 1 million from my account. So, but alhamdulillah, we got the man arrested. So he promised to return the money on tomorrow. No matter how make it easy. Olùmọ̀dá yẹn padà lọ́la, Ọlọ́run sọ àjọlá lọ. Tẹ́ bá ti mobile app, ẹ lọ block. Ọmọdé yìí, ọmọ yahoo yìí, wọ́n gbóná o. 1 million owó alálàájì, mo làágùn ni abẹ́ Ọlọ́run ó wà nídìí owó olówó. Ọlọ́run fi pàdé àánú rẹ̀. Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban nar. Subhana rabbik rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
Salamu aleykum, Sista Koyumo.
Wa aleykum salam.
Mo gbọ́ pé ẹ̀yin náà ń jẹ̀ràn hajj tó ń bọ̀ lọ́nà.
Insha Allah.
Èló lẹ ti wá san báyìí o?
Ah ah, Àràfá tí a máa gùn ní oṣù June ni màá ti wá máa sanwó ẹlẹ́ nísìn. Tó bá yá mi, màá sanwó jọ.
Ṣé ò tí ì gbọ́ pé lẹ́yìn March 29, 2024, àjọ National Hajj Commission of Nigeria sọ pé ó ṣeéṣe káwọn má gba visa fẹ́nikẹ́ni mọ́ tó ń fún ti hajj tó ń bọ̀?
Ah!
Ọ̀rọ̀ ha kọ́ lélẹ́yìí, àpò rẹ ni kò yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tẹ̀lé Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited lọ sí hajj tó ń bọ̀ lọ́nà, ẹ rí dájú pé ẹ san ₦4.5 million owó àkọsan gẹ́gẹ́ bí NAHCON ti ṣe là á kalẹ̀. Hajj Mọ̀sùrù, iléeṣẹ́ alálàájì tá a ti mọ̀ pẹ̀lú hajj tó ń ti súnà, àwọn àfáà tó dáńtọ́ ló ń kérò wọn ṣiṣẹ́, ibùgbé tó dára nílùú Mọ́kà tó ń ti Mọ̀dínà tí kò jìnnà sí ara gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé lákòókò iṣẹ́ hajj lẹ máa dé láì yọbì kan sílẹ̀, insha Allah. Ẹ tètè máa lọ gba fọ́ọ̀mù yín ní Àjàdílàwà Central Mosque, 24 Tokunbo Street, Lagos Island, 08023364653, 08023364653. Hajj Mọ̀sùrù Consolidated Travels Limited, èyí ni ó sanwó, má jẹ́ kó dọ̀la o.
Wọlé ọlá, àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.